Today is Mother's Day, and I ought to be making another content about Mother's Day. Happy Mother's Day to all mothers. But this election that happened in Lagos is an organized crime. I don't think an election happened in Lagos because we now have four arms of the government. We have the executive, judiciary, legislative arms of government, and the thuggery arms of government. And the thuggery arms of government supersedes all other arms of government because they execute whatever they want to execute without consulting any other arms of the government. Can you imagine? This is what we've turned ourselves into. We're going about Tiwantiwa. What is Tiwantiwa? Kò ní dáa fún Tiwantiwa. What is Tiwantiwa? Tiwantiwa. The only people that have benefited with Tiwantiwa is the Northerners. Àwọn èèyàn òkè, àwọn ará òkè lásán. Wọ́n fi tiwantiwa, wọ́n fi kó àwọn èèyàn wọn sípò. But àwa tiwantiwa. We will just tiwantiwa. Ẹ bá ẹ kó sì dànù, ẹ kó sì kó wájú mi. Gbogbo wọn ràn wọ́n tó ń ṣe, ẹ kó dànù kó wájú mi. Èwo ní tiwantiwa? We will be saying tiwantiwa. What have you benefited? Kí ni nǹkan pàtó tó ti jèrè? Kí ni nǹkan pàtó tó sọ pé o ti jèrè? Ìgbà tó ti darapọ̀ mẹ́gbẹ́ tiwantiwa, láti ìgbà tó ti bẹ̀rẹ̀ ẹgbẹ́ tiwantiwa. What have you benefited from ẹgbẹ́ tiwantiwa? We will say tiwantiwa. We are just here, selfish individuals. When Sunday Igboho came out to fight for Oduduwa Nation, where were you? Where were you all? You were nowhere to be found. It's now that you remember you are the custodians of the Yoruba culture. Ẹ̀yin ni Odùduwà gbéṣẹ́ lé lọ́wọ́. Ìgbà tó fẹ́ lọ, Odùduwà gbéṣẹ́ lé yín lọ́wọ́ pé tó ẹ bá ń di àṣà mú o. You are now disgracing our culture, our good culture. You've turned our culture to a laughing stock. You've turned our culture, our rich culture, to nonsense. Ìgbé Yorùbá, ẹ ronú o, Yorùbá, ẹ ronú. Àwọn èèyàn tó tí ó yẹ kojú ìjà kọ, ẹ ní kojú ìjà kọ wọn. Àwọn ọ̀lẹ, ọ̀lẹ, cowards. Àwọn èèyàn tó yẹ dojú ìjà kọ, ẹ dojú ìjà kọ wọn. It's people that didn't even offend you guys that you are facing. You're facing people that you ought to be begging morning, afternoon, night. Àwọn èèyàn tó yẹ máa bẹ̀ láàárọ̀, ọ̀sán, alẹ́ pé tó ká tún Nàìjíríà ṣe o, because a lot of you don't even know the history. If you don't know the history, you read history. If you don't know read history, you ask someone who read history to narrate history for you, to narrate it for you. Not kì í ṣe àwọn oúnjẹkújẹ, àwọn elébi, àwọn oúnjẹkújẹ, àwọn alátẹnujẹ táwọn bá rìn. Ó yẹ kí ẹ mọ̀tàn, tẹ́ ẹ bá mọ̀tàn, ẹ kà tàn, ó wà nínú ìwé. Tẹ́ ẹ bá ti fẹ́ kà tàn, ẹ bá àwọn èèyàn tí wọ́n bá yín látàn yé yín, tí wọ́n látàn yé yín. Èwo ní àwọn alátẹnujẹ? You left what you ought to focus on. When Sunday Igboho was out here shouting Yoruba Nation, you people are nowhere to be found. It's now that you remember that you are part of the Yoruba, you are the Yoruba custodians. Wọ́n fẹ́ gbàlú mọ́ yín lọ́wọ́, wọ́n fẹ́ gba òye mọ́ yín lọ́wọ́, wọ́n fẹ́ gba Èkó mọ́ yín lọ́wọ́, wọ́n fẹ́ gba, mi ò ṣe ṣé Aláàfin Ọ̀yọ́ wọ́n fẹ́ gbà mọ́ yín, wọ́n bá yín du Aláàfin Ọ̀yọ́ ni o, àbí ọba of Lagos ni o, àbí ẹni tó ṣe ẹ̀ jáde gan o, ṣé kìí ṣe èèyàn Èkó, kìí ṣe ará Èkó? Ẹ wá fẹ́ sọ gbogbo ẹ̀ di kíní. Yorùbá, ẹ ronú. These people, they've let us know that you can't get it right. Now you've done the election, you've disenfranchised people. This is the election you're talking about that we should go and vote. If you want to vent out, you should vent out at the poll. Not allowing them to vote for the person they want to vote for. In as much as you want peace, you should be prepared for war. You are learning martial arts not because you want to fight someone or to hurt someone, but for you not to be caught unawares, for you not to be caught off guard. That's why you're learning martial arts. And ṣé ẹ bá sọ pé kò kàn yín, if you say you don't, it doesn't concern you, remember that you being a vegetarian doesn't mean a bull won't charge at you. A bull will charge at you, irrespective of you being a vegetarian. If you like, say I don't eat meat, a bull must charge at you. Ẹ ronú jinlẹ̀, ẹ ronú dáadáa. Ẹ sọ pé wọn ò pa àwọn ọba wálé, wọn ò pọ́n wọn lé. Ìgbà tí wọ́n táwọn náà ti da oníjẹkújẹ, wọn lè sòótọ́ ọ̀rọ̀, wọ́n róòtọ́ ọ̀rọ̀, wọn lè sọ́nlẹ̀. Wọn ò pọ́n wọn lé, bó wọ́n ṣe fẹ́ pọ́n wọn lé that you've made mockery of our tradition. Ẹ sọ pé Oòduà gbè wá, Oòduà gbè wá. Láti ìgbà tá a ti wà, láti ìgbà kékeré àti Oòduà ò tí ì gbè wá. Oòduà gbè wá, Oòduà gbè wá. Àwọn ará òkè, àwọn the northerners, they will be putting themselves in positions, but ẹ̀yin, Oòduà gbè wá, Oòduà gbè wá, ẹ fẹ́ anybody sípò, ẹ ṣe nǹkan kan. Oòduà gbè wá, àwa ló kàn. Ìsìnlẹ̀ ẹsẹ̀ mọ́ pé àwa ló kàn. Ìgbà tí wọ́n ń jà fún Yorùbá Nation, ẹ sọ pé àwa ló kàn gbà yẹn o. Ẹ já o.
Sílẹ̀ ẹ̀ṣẹ̀ mọ̀ pé àwa ló kàn. Very selfish people, very selfish individuals. And if you're supporting them too, I'm sorry. I'm disappointed in you. The Northerners, they know the value of their people. Wọ́n mọ àwọn èèyàn pọ́nlé. Wọ́n mọ̀ pọ́nlé àwọn èèyàn wọn. This is why they put them in place. Èyí tó bá lọ sókè òkun gan yóò padà wálé torí ilé làbọ̀ sinmi oko, yóò padà wálé. Wọ́n ti already pèsè àyè sílẹ̀ fún. But you don't do anything. You are not claiming your Yoruba this. Ẹ má jẹ́ n bínú o, ẹ má jẹ́ n bínú. Ẹ má sì sọ. People that want to be begging since the civil war. Look at what happened in civil war. How many million people lost their life? This is genocide. Genocide. And the Igbo didn't even react to it. They acted normal again. Acted normal, go about their businesses as usual again. Rebuild, rebuild their state, rebuild everywhere. Came back again, strong. They came back strong, rebuilding after rebuilding. When we were young, we used to say this tribal slur. I don't even know it's a tribal slur. Inyamiri. We do call them Inyamiri. Do you know what Inyamiri means? And they don't even act to it. They respond to us. Inyamiri. They will say, Yes, Inyamiri." I used to think Inyamiri is another name for Igbo people. I don't even know that Inyamiri is, we used to make jokes of them. Inyamiri. Do you know what Inyamiri is? They're thirsty during the civil war. Thirsty. They don't even have water to drink. Cut off their water. Even Gowon that was killing the Igbos, he's having an affair with an Igbo woman, having an Igbo half son. Gowon. Most of these tribal bigots, if you check them, most of them are having Igbo wives, half Igbo children, and you're here claiming a custodian to the Yoruba culture. What a pity. I'll tell you this, in football, the best form of defense is attack. You don't wait for them. Use this information wisely because you've done everything possible to get this back. Is this how we want to continue? Is this how we want to continue the Nigeria we believe in? Soon, some of you will start fasting. Some are even going to churches every day, just like today. Do you think Allah will accept your ibadah? I know my God will not accept any offering from Cain. You should better take that money and go and eat food, because I don't think your ibadah will be accepted. Don't even fast. We saw what is happening now when we were in the north. Most of you will be bearing Muhammad Abdullahi. Why did you remove Adebayo from your name? Oh, jẹ́ Adebayo money. Ó ṣe yọ Adebayo because tó bá jẹ́ Yorùbá ń gbè yín, tó bá jẹ́ Oòduà ń gbè wá, you won't remove Adebayo from your name. Most of our people are overseas. Why didn't they come back home? Are we not the most traveled people? Why are they not coming back home? Tó bá jẹ́ Oòduà ń gbè wá lóòótọ́, ṣé wọ́n ní padà wálé wá tún nǹkan ṣe ń lé? You are not saying you are facing the wrong people, totally the wrong people that you ought to be facing. You're facing the wrong people. People that you need to be begging, you're facing them. I don't even blame you all. Ẹni abárí múlà ńlẹ̀ dímọ́, cowards, ọ̀lẹ olè, akóṣìbérò. Ṣé gbà yín láàárọ̀ yín tárúgbó yín sunkún ọmọ? Aláìmọ̀ yóò kàn. Ìgbà yín láàárọ̀ yín. You change your name totally. You don't want to be identified as a Yoruba because you're looking for job and admission. You change your name. You remove Adebayo totally from your name. Abdullahi Muhammad. You be Abdullahi Muhammad. Remove Adebayo from your name. Adebayo Abdullahi. Some are even going as far as having another state citizenship because they want to be identified. Who is now betraying the Yorubas now? Who is now betraying the Yorubas? Because they want to be identified as other tribes to get in order to secure. If at all Oduduwa ń gbè wá, tẹ́ ẹ ṣe sọ, people won't be changing their nationality. People are renouncing their Nigerian passport because they don't want to be identified as a Nigerian. Ibi tá a bá dé rè. Àìpínyà wa ló ń jẹ́ àwọn èèyàn jìyà o. Ṣé àti ìmọ̀ jẹ́ wá ní ṣùgbọ́n a lè mọ bá lọ báyìí, a lè mọ bá lọ báyìí. Ẹ ronú, ẹ ronú jinlẹ̀. Ẹ sì rántí pé àṣegbé ò sí, àṣepamọ́ ló wà. Gbogbo nǹkan tá a ṣe yìí, àṣepamọ́ ni. Ẹ ronú, ẹ ronú jinlẹ̀. And if you want to come for me, I will let you know that àwọn ọmọ ọkọ pọ̀ ju ọmọ àlè lọ. Àwa sì làwọn ọmọ ọkọ. Á fi hàn yín pé àwọn ọmọ ọkọ pọ̀ ju ọmọ àlè lọ.